Ayé mà níkà o, wọ́n pa akẹ́kọ̀ọ́ fásitì Èkìtì yìí, wọ́n tún yọ ojú ẹ̀ lọ. Títí di àsìkò yìí ni àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga fásitì tó wà ní Oyè Èkìtì FUOYE ṣì ń ṣèdárò ọ̀kan nínú wọn, Àtàǹdá Mọ́dúpẹ́ Deborah, táwọn ẹni ibi kan pa ní ìfọnáfọnṣu lásìkò tó ń lọ kàwé ní yàrá ìkàwé wọn níléèwé náà ní ìmúrasílẹ̀ fún ìdánwò lọ́jọ́ 4 oṣù kẹsàn-án yìí. Lẹ́yìn tí wọ́n pa á tán ni wọ́n yọ ojú rẹ̀ méjèèjì tí wọ́n sì lọ́ọ́ bo òkú rẹ̀ mọ́lẹ̀. Wọ́n bò ó mọ́ ibi kòtò kan tó wà lẹ́yìn ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa ìtọ́jú aláìsàn nọ́ọ̀sì nínú ọgbà iléèwé ọ̀hún. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 9 kọjá díẹ̀ lọ́jọ́ 5 oṣù yìí ni ọmọbìnrin tí wọ́n ló wà ní ìpele kejì ní ẹ̀ka àwọn ìmọ̀ ẹ̀kọ́ nọ́ọ̀sìn yìí jáde láti lọ kàwé fún ìdánwò tó fẹ́ ṣe. Ṣùgbọ́n nígbà tó di àkókò tó yẹ kí ọmọbìnrin yìí padà sílé tí wọn kò rí ni àwọn tí wọ́n jọ ń gbé àtàwọn ọ̀rẹ́ rẹ̀ pariwo síta pé àwọn ò mà rí Modúpẹ́ o. Báyìí ni gbogbo wọn fọ́n síta tí wọ́n bẹ̀rẹ̀ sí wá ọmọbìnrin yìí káàkiri. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ yìí nígbà tí wọ́n rí àwọn ìwé, báírò àtàwọn ohun èlò ìkọ̀wé míì tó gbé dání lásìkò tó dágbére pé òun fẹ́ lọ kàwé náà nínú omi adágún kan. Èyí ló túbọ̀ mú kí wọ́n tẹra mọ́ wíwá ọmọbìnrin yìí lágbègbè tí wọ́n ti rí àwọn nǹkan rẹ̀ gbogbo. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n padà rí òkú ọmọbìnrin náà nínú kòtò kékeré kan tí wọ́n jù ú sí lẹ́yìnkùlé ilé tó jẹ́ olú ẹ̀ka ẹ̀kọ́ wọn. Ojú rẹ̀ méjèèjì kò sí níbẹ̀ mọ́ nígbà tí wọn yóò fi rí òkú rẹ̀. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àpá wà ní gbogbo orí rẹ̀, èyí tó mú kí àwọn tó rí i máa sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n fipá bá a lò pọ̀ kó tó di pé wọ́n pa á tí wọ́n sì yọ ojú rẹ̀ kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá fọ́n àwọn ẹrù rẹ̀ káàkiri. Ìṣẹ̀lẹ̀ ikú Modúpẹ́ ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ níléèwé náà. Àwọn aláṣẹ fásitì yìí sì ti ní kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ máa lọ sílé wọn ná lórí ọ̀rọ̀ ikú tó pa ọ̀kan nínú wọn. Àwọn afurasí 10 ni wọ́n ti wà níkàáwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ ikú akẹ́kọ̀ọ́ náà. Nígbà tó ń fi ìmọ̀lára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ikú yìí, ọ̀gá àgbà tó ń rí sí ọ̀rọ̀ ìgbaniwọlé àwọn akẹ́kọ̀ọ́, Ọ̀gbẹ́ni Mufutau Ibrahim, ní àwọn aláṣẹ fásitì ọ̀hún ti ní kí gbogbo akẹ́kọ̀ọ́ padà sílé wọn títí di ọjọ́ míì ọjọ́ rẹ̀. Ibrahim ní kí àwọn akẹ́kọ̀ọ́ náà kúrò nínú ọgbà àti àyíká fásitì náà títí táwọn agbófinró yóò fi rí húlẹ̀húlẹ̀ ohun tó ṣokùnfà ikú àìtọ́jọ́ tó rán Deborah sọ́run ọ̀sán gangan. Ó ní ní kété táwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún làwọn aláṣẹ iléèwé náà ti rán àwọn ẹ̀ṣọ́ aláàbò jáde láti ṣàwárí àwọn oníṣẹ́ ibi yìí lọ́nàkọnà. Ìgbésẹ̀ yìí ló ní ó ti so èso rere pẹ̀lú bí ọwọ́ ṣe padà tẹ àwọn afurasí díẹ̀ tí wọ́n gbàgbọ́ pé ó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ nínú ikú tó pa Deborah. Ó ní àwọn aláṣẹ iléèwé náà kò ní sinmi nítorí gbogbo ìgbésẹ̀ tó yẹ làwọn yóò gbé títí tí ọwọ́ yóò fi tẹ gbogbo àwọn ọ̀daràn tó lọ́wọ́ nínú ikú Deborah yìí. Ibrahim bá àwọn mọ̀lẹ́bí olóògbé náà kẹ́dùn gidigidi lórúkọ fásitì Ọ̀yẹ́. Bẹ́ẹ̀ lòun tún fi àkókò náà bẹ àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n má ṣe bínú rárá lórí àṣẹ tí wọ́n pa pé kí wọ́n padà sọ́dọ̀ àwọn òbí wọn. Ó ní wọn yóò máa gbọ́ nípa ọjọ́ ìwọlé tuntun tí wọn yóò máa kéde rẹ̀ láìpẹ́. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Sunday Abutu náà ti fìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹsàn-án yìí pé ọwọ́ ti tẹ àwọn afurasí 10 lórí ìṣẹ̀lẹ̀ ikú akẹ́kọ̀ọ́ náà. Àbútú sọ nínú àtẹ̀jáde rẹ̀ pé lóòótọ́ ni wọ́n ti ń wá akẹ́kọ̀ọ́ onípele kejì lẹ́ka ètò ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ nípa iṣẹ́ nọ́ọ̀sì yìí láti ọjọ́ 5 oṣù kẹsàn-án kí wọ́n tó padà rí òkú rẹ̀ nínú sàárè kékeré kan tí wọ́n sin sí nítòsí ẹ̀ka ìmọ̀ nọ́ọ̀sì lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù yìí kan náà. Ó ní káwọn èèyàn fọkàn balẹ̀ kí wọ́n má sì gbìyànjú láti ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn nítorí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Ògúndáre Dáre ti pàṣẹ fáwọn agbófinró láti bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí rẹ̀ àti pé kò ní pẹ́ rárá tọ́wọ́ yóò fi tẹ gbogbo àwọn ọ̀daràn tó ṣiṣẹ́ burúkú ọ̀hún níbikíbi tí wọ́n lè farapamọ́ sí. Ó rọ ẹnikẹ́ni tó bá mọ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ náà láti wáá fi tó àwọn ọlọ́pàá létí láì bẹ̀rù tàbí kí wọ́n pè sórí àwọn nọ́mbà fóònù yìí 0906 405 0086 tàbí 0805 349 9199. Olùṣeyẹ Iyíadé àti Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.